Bó ṣe kó security wá sí site yẹn without the consent of kábíyèsí, torí kábíyèsí ló ń rán ẹ. I asked kábíyèsí himself, he said there was never any point in time you discuss security with him. Sí o láyà gidi gan o, Sọ̀fíọ̀, ṣọ́ra ẹ gan, ṣọ́ra ẹ gidi gan. Mo dẹ̀ ń sọ bí eré bá àdá, ṣọ́ra ẹ gidi gan, torí o lè ṣìṣe. Ṣọ́ra ẹ gidi gan, má yẹn jáde sọ̀rọ̀ ẹ, wàá ṣìṣe, wàá sá lọ. Ṣọ́ra ẹ gan. Iṣẹ́ rádaràda tẹ̀ ń ṣe sí site, iṣẹ́ èpè tẹ̀ ń ṣe sí site, tẹ̀ ń send voice note sí kábíyèsí, iṣẹ́ ìranù, iṣẹ́ òfò tẹ̀ ń ṣe sí site, ẹ̀yin rádaràda wọ̀nyí, iṣẹ́ ìranù tẹ̀ ń ṣe síbẹ̀ yẹn tó ń borúkọ yàn jẹ́. See, kábíyèsí is my in-law. Whatever you want to send to him, send to him. He is my in-law. So you can't just be talking about me like you are talking about one random person. Kò ṣọ́ra ẹ gidi gan, Sọ̀fíọ̀, ṣọ́ra ẹ gidi gan, ṣọ́ra ẹ gidi gan. Don't talk to me anyhow. Àjọ wà ń ṣàwáwù, kó ṣọ́ra ẹ gidi gan, torí ọba fẹ́ burú.
Èrè tó fọ́ kó dẹ̀yìn lẹ́yìn odò.
Sọ̀fíọ̀ ọjọ́ títí ọba ti fẹ́ wó, never you in your life refers to me as Gbenro. Kó máa send voice note wèrè kan sí kábíyèsí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá ti rí mi kó máa sá, jọ̀ọ́, torí tí kò bá ti fẹ́ pa ẹ́, tó bá ti fẹ́ ṣìṣe, tó bá ti fẹ́ ká yí ẹ lọ sí lọ síwájú, jọ̀ọ́, tó bá ti rí mi máa sá fún mi, jọ̀ọ́, má yẹ ká pàdé. Kó ṣọ́ra ẹ gidigidi gan, kó ṣọ́ra ẹ gidigidi gan, because ibi tó ń tí ọ̀rọ̀ ẹ lọ, òun tirẹ̀ lọ síbi ìparun gidi níbi ìparun gidi. Tó bá ti fẹ́ ṣìṣe, jọ̀ọ́, ṣọ́ra ẹ. Mo fọlọ́run bá bẹ̀ ẹ́ ní, ṣọ́ra ẹ gidi gan. Má gbéná wo ojú mi, torí wàá run gan, wàá run gidi gan gidi gan, Sọ̀fíọ̀.
Hello, my country people. How una dey? This is Maureen Gist TV. I greet una according to una time. My people, my people, oh. This video, voice note wey be say una just listen now now, na Queen Naomi senior brother voice note wey be say e dey threaten the surveyor. When e dey threaten am, how e go take kpai am, different different talk. In fact, when I listen to this voice note finish, I come dey look this whole thing, come say make I torchlight this whole thing. I go even play the one be say dem come even dey talk say Mama Naomi no dey responsible, say Mama Naomi dey wear bum short for palace. When visitors come, e go beg dem money. Hey, I say na wow o. My people, all this thing na as since when e be say the Naomi herself go for social media, go announce, go disgrace im husband. Na since that day na im both the fans of Ooni, both the people wey be say dem no even like the Naomi before, opportunity don come for person wey be say e no reach to talk to come talk. So no be small thing o, my people. Una see, for this whole thing, the mistake wey be say Olori Naomi make na this issue of bringing im family into her marriage. My people, na who does that? Where una for dey see for this 21st century say person dey marry, e go carry im mama, im brothers and im sister follow marriage? I never see this kind thing before. So according to this leakage wey just come out, when they say, say in those days, say if dem want to marry, say dem dey ask question, say dem go ask question, say abeg, so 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 family, how dem be, how their character, say dem dey ask question. Say the mistake wey be say Ooni make be say e no even ask question. Say some people say dem no go blame Ooni say e no ask question because one, na inside im palace na e dey jejeje sit down. Na Naomi come out, carry Bible, one kind fat Bible wey e carry, Na e knock kpom kpom kpom, say e want to see Kabiyesi. Na im dem ask say who be the person wey wan see Kabiyesi? Ah, na im say na, dem say na Prophetess Naomi, na evangelist. Na im Kabiyesi say oya o, make una usher am in. Na im come out o. Dem say the day when dem go see Kabiyesi, say she deck to finish. She deck. When dem say deck to kill, forget say she be born again. She dress well well like Christian woman. Say e get message from the Lord for Kabiyesi. Because before, dem don dey talk say na Olubiri, Prophetess Olubiri, na im be the person wey introduce am to Ooni of Ife. For her write up wey she write up, She write say no be Prophetess Oluburi. Say im don already know Ooni of Ife before im come, before prophetess, before whether na him, whether na the Prophetess Oluburi come, two of them, all of them come know each other with Ooni. I no just know her, but im don already know Ooni of Ife. So Ooni of Ife don already talk say he wan marry am. So, but now the latest news wey we come dey hear say that say as she carry her fat Bible knock, dem come say make Ooni usher am in. Ooni come see one pretty beautiful girl. Ah, come ask her. Now she come say, ah, thus says the Lord, thus says the Lord. The Lord said, I am going to be your wife, and it's me that I'm the chosen one for the throne. That is Ooni, Naomi is the chosen one for the throne. Na so e tell Ooni. As be say Ooni like better thing na, who dem go put sugar for im mouth, e go comot am say na bitter leaf. E come look the babe finish, and the babe look presentable, she's beautiful, she's fine. Now e say, okay, since e be say na God na im send you, and be say the Kabiyesi na man wey be say e dey fear God, when e get the fear of God, na im come agree say, okay, since e be say na God na im send you, say, ah, make you come take over this throne with me, make two of us do this throne something. No wahala. Kabiyesi come prepare, come marry am. So those of una wey be say una dey say Kabiyesi suppose to go find out the kind family wey Naomi come from. When God speak, and I know say person like one of the Ifa priests now don talk say, don tell the Kabiyesi, don tell am say, anytime wey be say you want to marry, say make e go consult Ifa. Say na so dem dey do am in those days. Say modernization don spoil everything finish. Say if person want to, if somebody of this magnitude wey dem dey call Kabiyesi want to marry, you go must go consult the Ifa. Na Ifa na im go say, okay, go ahead or not go ahead. Una dey see am so. So now, if una look this whole thing, this whole thing wey be say e just dey play now, na big time disgrace. Wey dem say big time disgrace for Olori Naomi, na big time, because e don make people look down on im family. And as a woman sef, if you be woman, you marry, there is this pride you suppose to get. You want to maintain for where your husband dey. You no go want to bring your family so low. You can imagine, see the way senior brother to a whole Kabiyesi wey be say if e dey come like this, people suppose to trip for am. Na im come turn to agbero, sotey e dey threaten people, dey go site, dey go stop work, dem dey bundle am, throw am put for motor, go throway am for one corner, ban am say make e banish am from palace, all those kind of thing. What an embarrassment. The one be say the story, as things dey happen, na so palace guard o, palace maid, na so dem dey come out with different different news. How Olori Naomi mama go dey wear bum short for inside palace. Palace wey be say you go suppose, e go wear bum short. Then if visitors come, e go dey beg dem money, and all those kind thing na let down for where the Ooni of Ife dey. According to allegedly, all this talk na allegedly, na wetin dem talk. So because me, after I don talk my own finish, I go play the video, make una hear am, make e no be like say Maureen just dey carry dey talk. So I go play the video, una go hear am. So they say if person want to marry, e go do consultation, find out the kind of family. Say Naomi family, ah, that kpako in them really come out. They no fit just maintain that level of, ah, na wow. Kai. The one that they call Zainab Wuraola, when e be say e marry, we no hear anything about im family. Nobody know any of Wuraola family member for social media, not to talk less of. That one comport herself very, very well. Very, very well. Even as e leave Ooni of Ife, everything scandal quiet. Although sha, when she dey for with the king, no be small talk wey be say dem talk about her. No be small thing.
Different different things wey be say dem talk about her. All those one follow. So now, me, I no dey support say somebody, we know say king suppose to marry plenty wife, go marry, but everything should be done accordingly. Too much of everything is bad. Sicknesses and diseases dey o. Dem no dey do am say person na king, therefore sickness no go catch am if you start to dey kerewa anyhow. Na the truth be that. Eh? So my people o, I go leave this video for una, make una watch and make una tell me how una feel, because I promise una say I go dey bring latest latest gist. Because the thing wey be say Naomi family go do for that palace na to disgrace her, and na she use her hand want to scatter her marriage, because apart from say according to report wey dem say no be even because of all this im brother things na im make am comot for the palace. I no tell una lie. All those things go still contribute. See finish. Mostly the mama, see finish. You no go fit compare say that this Mama Naomi now dey im husband house, eh? With im husband. E dey come, e go come visit im daughter. Kabiyesi go look am with good eye, e go go. Then the one you come dey o, dem come see you finish, so that you go wear bone short, all those kind of life. A lot of people dey say Naomi mama no be responsible woman. Say she's not responsible. How your daughter go leave marriage for your presence? Your son go dey do something, you go dey support your son, say, wetin e do? See the way they just run their daughter marriage. Woman wey marry to a king, first class king for that matter. Una don carry am go spinsterhood. Spinsterhood. So a lot of people say, ah, the woman no try at all. The mama no try at all. How you go dey for your korokoro eye? Your pikin comot for marriage. Ha, ah, wow. So, my people, the thing get as e be o. The thing get as e be. And according to the gist, dem say no be small thing o. Oni don hear nwe. Oni don see 99 for these people hand, no be 100 remain. Any small thing dem go use Tadenikawo threaten am say, ah, dem dey go, dem dey go. Dem go dey use divorce dey threaten am like say one big thing, one thing too special about the Naomi, apart from say na prophetess wey e be. People say school e no go, nothing, nothing. Say even the prophetess wey e go, according to wetin dem talk, say dem never ever see am carry Bible, dey even dey preach better, na so so sing na e dey sing. And I say even if na sing e dey sing, all na administration. So my people o, as things dey unfold, I go dey bring o. The papa, the father sef, dem no dey hear anything about their papa. I surprise when I dey hear say their papa still dey alive. I say, sure. Na wow, I never see this kind thing. I never see this kind woman. Na which type of woman be this sef? Which type of woman na be this Mama Naomi? Person pikin marry king, the thing just come dey shake am for body sotey e no fit control himself again. Eh? Now, how e come be now? Even the senior brother see as e dey rake, say Kabiyesi na im in-law, Kabiyesi na im in-law. Dem no ever believe say their pikin go marry king. Kabiyesi na im in-law, so make everybody enter into thin air. Kabiyesi na im in-law. Different different thing. Just see finish. Una just go disgrace una sister. I no go blame them. Una Naomi wey be say e go carry im family people enter inside im marriage. Now una go blame, because you can still live, settle your family outside your matrimonial home. Whatever that is happening, you can handle it, because their influence did not help matters.
This im brother wey una dey see so, when e dey warn the surveyor say e no, make dem no talk to am anyhow, say dem can't just talk to am anyhow, say e no be any random person, say, "Don't you know that Kabiyesi is my in-law?" Na so dem say im mama too dey do. Im mama go go market, go buy something. If e no go pay. If dem talk, e go say, "Don't you know that Kabiyesi is my in-law?" So the pride of say their daughter marry king, eh? Hey, na on top of their skull e dey. All of them, dem come dey misbehave. The thing come dey catch them for body. Dem come blow whistle enter bush. Dem come lose control. You see this one, I dey hear am. "Don't you know Kabiyesi is my in-law? I'm not just a random person." You can imagine. So who im sister marry king now?
Na im be say people no go fit pass for road because their sister marry king or because their daughter marry king. That is, before all this video clip wey una dey see, the thing don really enter. Before una dey see Ooni of Ife say make e no wan see this im mama and im brother for palace, make you know say the thing don choke Kabiyesi. E don reach am for neck, e don choke am. So so trouble na im dem dey ferment. If dem do any, if you do, if dem find your trouble finish, dem go tell you say, "Don't you know that Kabiyesi is my in-law? Don't you know that Kabiyesi is my son-in-law?"
Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí àwọn tí wọ́n ń gbọ́ àbí àwọn tí wọ́n mọ̀ ọ́ gbọ́. Sometimes tí àwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀, ẹlòmíì máa wò pé tóun bá kọ́kọ́ jáde, tóun kọ́kọ́ sọ̀rọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, hello, ẹ káalẹ́ o, wípé à jẹ́ ń sáré sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé nígbà míì, ẹni tó bá kọ́kọ́ lọ rojọ́, òun ni àwọn èèyàn máa sáré support. Ó ti sáré bọ́ta, ó ti sáré lọ rojọ́, ah, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, àwọn èèyàn ti máa support ẹ lọ. And that's the case of Olori Naomi. 2 days ago, Olori Naomi jáde tó kọ oríṣiríṣi. Gbogbo every single person tó ṣe show lọ́jọ́ yẹn, gbogbo tó bá tó ń dá sọ̀rọ̀ tí ó kàn wọ́n bí èmi báyìí, ọdún mi ṣe show lọ́jọ́ yẹn o, everybody ń blame kábíyèsí ni, based on the fact that, oh, ẹ kálẹ́ o, pé ẹni yìí o, ó ti ní three failed marriages o, ah, òun ni. Then ẹ̀sùn tí lady yẹn tún fi kàn wọ́n pé ẹ wọ́n máa ń ṣe bí ṣé chameleon mo fẹ́ pè ní, pé ìwà tí wọ́n ń wù níta bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí nlé. A lot of people ti take a side. On my part, really, mo try láti understand where she was coming from, even though mo tún wá wò pé okay, mi ò lè blame ẹni, because ẹni tó bá wo show tí mo ṣe lánàá, mo ní pé marriage ó lè break, but ìgbà míì kò sí two marriages, because kò ń ṣe the same people ló wà nù marriage yìí. Tí olórí Wúràọlá, o lè sọ pé the same thing ló break yẹ pẹ̀lú ti olórí Naomi, even though the same man ni wọ́n wà married to at different period. Now this morning, tẹ́yìn bá ti rí fídíò kan tó ń circulate kiri, fídíò tí wọ́n sọ pé ẹ̀gbọ́n olórí Naomi tán ní Gbénró, wọ́n ní kábíyèsí gbé contract kan fún 1.2 billion, pé ó wá mismanage ẹ̀, kábíyèsí wá withdraw contract yẹn lọ́wọ́ ẹ̀. Ṣé ń gbọ́? Ẹ̀yin tẹ́ bá ti gbọ́ tẹ́lẹ̀, wọ́n ní ó wá kó tọ́ọ̀gì lọ sí site yẹn lákùrẹ́ lọ́n pé site náà wọ́n ń jà níbẹ̀. Màá try láti play video yẹn tí máa rántí during the course of the show. Now, èmi ò personally ò, gẹ́gẹ́ bí ẹnìkan ò, the way bí mo ṣe máa ń ro o, nítorí mi ò mọ bí Gbénró ṣe rí, and then the particular video that we're talking about kò clearly show face àwọn èèyàn tí wọ́n ń jà yẹn, although ẹni tó ń narrate nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò yẹn, ó ń sọ wípé Gbénró ó ń dárúkọ Dèjì kan or something. So the assumption is that, oh, tòótọ́ ni kìíní ìṣẹ̀lẹ̀. Èèyàn kan dẹ̀ ló post ẹ̀ sórí Facebook tó ní àǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Now mo wá rí i pé lẹ́nìí sí, everybody, it seems like everybody ti wá turn against olórí Naomi pé so ìwọ ló cause ẹ̀ cause nǹkan tó sọ ń gbà yẹn ni pé wọ́n nígbà tí Gbénró gbé àwọn tọ́ọ̀gì lọ sí site yẹn, wọ́n wá report fún kábíyèsí. Kábíyèsí wá pe olórí wípé, "Ah, bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, àbí nǹkan báyìí báyìí la gbọ́ pé ó ṣẹlẹ̀." Kódà wọ́n ní Gbénró náà, wọ́n ní ó bú bàbá kábíyèsí, wọ́n ló bú kábíyèsí. Wọ́n ní ní o, wọ́n ní ní o, wọ́n ní ní mò ń sọ, mi ò sọ pé mo wà ń bẹ̀ o. Wọ́n ní ó bú gbogbo wọn. Wọ́n ní olórí, instead of kóhun apologize fún ọkọ ẹ̀, kò apologize, ó support ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n ní ìyá ẹ̀ náà, ìyá olórí náà, wọ́n níyẹn náà ò apologize. Wọ́n wá sọ pé bàbá wọn ló wá látàkúrẹ́, ló wá bẹ kábíyèsí wípé kán fi yèdénú, kí wọ́n má bínú. Wọ́n ní ni o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, that video, èmi ò réyàn identify ń bẹ̀ because the video wasn't kò close mọ́ wọn. But tí kò bá nídìí ẹ̀, báwo iṣẹ́ ò kí ń dédé ṣẹ́ kí àwọn èèyàn tó máa fi ọ̀rọ̀ kún ẹ̀, wọ́n máa ti rí ẹyọ kan nínú ẹ̀. Wọ́n á rí tó bá rẹ́yọ kan, wọ́n lè wá fi bíi mẹ́fà kún. Now, ó lè má jẹ́ the exact thing tó ṣẹlẹ̀ gangan ni wọ́n narrate fún wa yẹn, but something similar á ti ṣẹlẹ̀.
And as much as bí mo ṣe wà yìí, private ọ̀rọ̀ lọ̀rọ̀ yìí, marital issue, it's a very private issue. Mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe nǹkan ẹyọ kan ló máa lead to the ṣé break up ni mo fẹ́ pè ní, because they can still come back together. Ẹ mọ̀ pé wọ́n ní ọmọ, right? However, bí gbogbo issue yìí bó ṣe ń lọ, with people giving their opinion, nígbà tí olórí decide láti jáde ńgbà yẹn tó wá bà ọkọ ẹ̀ jẹ́, because ìbanilórúkọ jẹ́ ni nǹkan tó ṣe yẹn, even though ó try láti clear ara ẹ̀ o on some rumours tí wọ́n ń sọ ń pa ẹ̀ o, but if you look at it deeply, ìbanilórúkọ jẹ́ wà ń bẹ̀. Perhaps capitalizing on the fact that baba manu yìí ti ní two failed marriages before, ẹ dẹ̀ mọ irú èèyàn tó jẹ́ ní society, bóyá lójú ara ẹ̀, torí mi ò mọ̀, torí èmi máa ń wò wípé téèyàn bá ti bímọ fún yàn, kò sí nǹkan tó lè ṣe fún ẹ, ẹ gbọ́dọ̀ máa wash dirty linens yín níta. Now, on the one hand ni pé ìyá olórí ń gbé ń bẹ̀, ń gbé ń palace pẹ̀lú wọn. Àwọn kan ní kò dáa, àwọn kan ní ó dáa, àwọn kan ní, to be honest with you, whether èèyàn ìyá yàn ń gbé ní ọ̀dọ̀ ọmọ ẹ̀ obìnrin tó marry, tá bá rò ó lọ, tá bá rò ó bọ̀, bóyá tó bá jẹ́ pé ìyá yẹn ti darúgbó gan tí kò dẹ̀ sẹ́ni tó máa bá dúró sílé, lèmi rò pé ó lè lẹ́tọ̀ọ́. Ṣe mọ̀, kò ní bóyá ẹni yẹn, bóyá ìyá yẹn ti darúgbó gan, gbogbo àwọn ọmọ ẹ̀ wọn wá sí around, bóyá ọmọ ẹyọ kan yẹn ló wà ní around díẹ̀, ṣe understand? Ìyẹn ló lẹ́tọ̀ọ́ kí ìyá kókó lọ sí ilé ọmọ obìnrin ẹ̀. Àbí bóyá ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ bímọ, ó wá lọ bá tọ́mọ, in which case a mọ̀ pé olórí bímọ, but ọmọ yẹn ti pé one. At least most people tó bá ń ṣe ọmú gan, wọ́n máa ti lọ after like maybe 3 months, ẹlòmíì lè dúró 6 months. Tó bá jẹ́ àwọn tó wà overseas, wọ́n lè stay longer. So because kò bú iyì kún àna kó lọ máa gbé nílé àna ẹ̀, àbá lọ ṣe sọ kí mother in law kó lọ máa gbé nílé son in law ẹ̀. In fact, most people gan tí wọ́n bá bímọ, family ọkọ ló máa lọ ń tọ́jú ọmọ ń bẹ̀, kò kì í ṣèyà. But the reverse is the case according to bó ṣe sọ. Wọ́n ní ìyá ń gbé ń bẹ̀, wọ́n ní gbogbo àwọn ọmọ ń gbé ń bẹ̀. Now, báwo ni ìdọ̀tí ò ṣe ní ra yín lára? Ibẹ̀ ni mò ń lọ, ibi tí mò ń lọ gangan nìyẹn. Báwo ni ìdọ̀tí ò ṣe yín ra yín lára? Because tó bá ní ẹ̀ ń gbé ń bẹ̀, why tẹ̀ ṣe lọ ń gbé ń bẹ̀? Tẹ́ ẹ̀ bá gbé ń bẹ̀, ṣé gbogbo àwọn awuyewuye ẹ̀ wọ́n fún wọn contract, wọ́n ṣe kinní kan? As much as yes, son in law yàn, tíyàn bá fẹ́ yàn tó fẹ́ yàn gidi, ó lè help gbogbo àwọn family ẹ̀. Ṣùgbọ́n gbogbo yín ẹ̀ gbọ́dọ̀ lanú lẹ̀ kẹ́ lanu tí ẹnìkan òun ló máa gbọ́ gbogbo bùkátà ilé ayé yín tí ẹ̀ bá ní ńkọ́? You understand? Now, tẹ́nìyẹn bá tẹ̀ tí wá help yín, ó jẹ́ kẹ́ wà grateful ni, kò ń ṣe pé ẹ máa máa ṣe ìwà pé ẹ ṣèbó ti fẹ́ ọmọ wọn, ṣèbó ti fẹ́ àbúrò wọn, because the way bí wọ́n ṣe ń describe ẹ nìyẹn. And honestly, this lady, I personally, èmi wà disappointed, because èèyàn tó bá jẹ́ pé ó lóun gba Ọlọ́run gbọ́, ó ní bí ìwà wọn ṣe máa ń rí. But on the other hand, màá wá tún béèrè lọ́wọ́ ara mi ni pé ṣebí Yorùbá náà ló máa ń sọ, Yorùbá máa ní aya burúkú ṣe é fẹ́, àna burúkú òun ni kò dáa, because tọmọ tí tó bá fẹ́ obìnrin tí ò dáa àbọ́kùnrin tí ò dáa, at least tí nǹkan bá ṣẹlẹ̀, ó jẹ́ kó ṣe lè lọ fẹjọ́ sùn àwọn ẹbí ẹ̀. But ìgbà tó bá yẹ pé àwọn ẹbí ẹ̀ lọ ní wọ́n ń tì í ńkọ́, kí ló fẹ́ ṣe sírù yẹn? Imagine the kind of dirty things tá à ń gbọ́ nípa ìyá lady yìí, whether it is true or not, because àwọn èèyàn tó bá ti rẹ́yọ kan, wọ́n lè fi mẹ́sàn-án kún, kọ́ máa sọ pé ìyá èèyàn, ìyá mother in law èèyàn over tó ti over 50, ó máa ń wọ bum short kiri nínú palace. You know all this dirty ọ̀rọ̀. Àwọn kan sọ pé wọ́n máa ń tọrọ owó táwọn visitors bá ti wá kábíyèsí wa. You know why, as a mother, why do you put yourself in the position táwọn èèyàn fi máa wá tọ́ sí yín lẹ́nu? Because that's the way tí mo rí. Èmi ò, mi ò mọ̀ bóyá torí àwọn ará Ìjẹ̀bú ni, because àwọn ará Ìjẹ̀bú, mi ò mọ̀ bóyá àwọn ará Oǹdó àbáwọn ará Èkìtì wọ́n rí bẹ́ẹ̀. Àwọn ará Ìjẹ̀bú are proud gan. Pride yẹn, a ní a lè má ní owó lọ́wọ́, but àwọn nǹkan kan wà tí a fẹ́ kí wọ́n fi rá wa lára, pé èèyàn kan mo wá fẹ́ lọ máa gbé ńlẹ̀ ẹ, máa sọ pé ó ń wọ ọgbá, ó ń wọ àwo, ó ń wọ kòkó bàbà sàsùn. Tó bá wà ńlẹ̀ ẹ, nǹkan tó bá wùn ẹ ló lè wọ̀. Tó bá yẹ pé inú apartment ẹ ló ti ń wọ̀, àwọn èèyàn ò ní rí.
But tó bá ń wọ̀ jáde, kí ni wọ́n fẹ́ sọ? So on the other hand, máa tún wo ọ̀rọ̀ náà wípé ṣé kábíyèsí fúnra wọn nígbà tó fẹ́ fẹ́ lady yìí, òun nìkan ni wọ́n fojú wò ni? Wọ́n rí wípé, to be honest, àwọn èèyàn kan máa ní pé man yìí ó probably fẹ́ lady yìí pé ó wò pé because ó wà religious, ó máa wà conservative, you understand? Àwọn èèyàn tó bá dẹ̀ wà conservative, wọ́n máa ń dúró nílé ọkọ wọn, ara wọn máa balẹ̀ láti dúró nílé ọkọ. Ṣùgbọ́n nígbà tí àwọn bá ń ṣe ìwádìí, torí ẹ̀ ní àwọn ìyá wa, àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n gbọ́n gan. Àwa máa ń rò bóyá wọ́n ti máa ń ṣe òfin tó tó jù. Tí wọ́n bá fẹ́ lọ, wọ́n máa investigate family èèyàn gan. Kò ń ṣe ẹni yẹn gangan, wọ́n pé ọmọ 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 àwọn wo lẹbi ẹ̀ gangan. Wọ́n máa investigate family ẹ̀ wípé irú family wo gan lẹni yìí ti wá, irú ẹbí wo ló ti jáde, irú ìwà wo ni wọ́n ń wù bẹ́ẹ̀. Kò kí ń ṣe wípé ìwà lady yẹn nìkan. Wọ́n wá ń fi oríṣiríṣi, wọ́n fi ń ra lára. Tí tó bá ń ṣe pé àwọn ló ń gbéra wọn sílẹ̀, báwo lèèyàn ṣe máa kọ́tẹ̀ yẹ pé wọ́n cook up that video pé ẹ̀gbọ́n èèyàn ló ń gbé tọ́ọ̀gì lọ síbi kan? Personally, mi tiẹ̀ máa ń wò ó pé irú àwọn èèyàn wo nìyẹn? Báwo lẹ ṣe ní access sí tọ́ọ̀gì? It's the same way tí bá ń wo eré Yorùbá tó bá ń ṣe, ẹ mọ̀, àwọn eré Yorùbá yẹn, wọ́n máa ń ṣe oríṣiríṣi nǹkan. Wọ́n lè ní pé èèyàn kan lọ sílé babaláwo, bóyá ó ń wọkọ̀, ó wá lọ gbọ́kọ ọlọ́kọ. So bóyá àwọn obìnrin yẹn wá lọ sílé babaláwo. Mo máa ń imagine pé báwo lọ ṣe rìn dé ilé babaláwo, báwo lọ wọ́n tiẹ̀ ṣe mọ ilé babaláwo? Because for me, maybe because of the kind of life tí mo live, there are some things tí mi ò wà exposed to. And it's not about bóyá ẹ lówó àbí ẹ ò lówó, it's just a life tó jẹ́ pé tó bá tó ẹ nílé eré, báwo ló ṣe máa mọ àwọn tọ́ọ̀gì tó máa lọ kó wọn wá síbi kan, kó wá máa nà àwọn kan níbì kan tó máa wá máa gbogbo àwọn nǹkan yìí. Mo wò pé ta la fẹ́ dá lẹ́bi, ta la fẹ́ dá lẹ́bi ní orí ọ̀rọ̀ yìí? Because when you look at it, wọ́n ní different various, wọ́n ní we have secondary reasons and primary reasons for gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Èmi á wo, mo ti sọ lánàá, mo sọ̀rọ̀ ń pé oríṣiríṣi rumours tí ò true làwọn èèyàn máa ń gbé lọ nípa arábìnrin yìí lórí social media. Ìyẹn náà pẹ̀lú nǹkan tó affect marriage wọn. Wípé mo dẹ̀ blame kábíyèsí torí pé èmi ò feel pé there is any need fún kábíyèsí kó máa introduce ìyàwó wọn sí anybody, kó máa introduce ìyàwó wọn lórí social media. It's like ó máa ń fún wọn ní fame tí wọ́n need, because reason tó ṣe máa wá sórí social media ni wípé torí o believe pé o ní audience, àwọn èèyàn máa gbọ́ nǹkan tó ń sọ. That is the only reason tó ṣe máa wá. But tó bá rí i pé o wà that significant, I don't mean it in a bad way o, imagine àmọ́ ẹni tó ń jẹ́ ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, a kò máa ń gbọ́ ni, ààrẹ ni náà rí. Imagine, ṣebí ọba of Benin, àwọn ìyàwó wọn wà lórí social media now, but mi ò tí gbọ́rọ̀ wọn rí lórí social media now. But because none of them was introduced to us on social media by anybody, so a kàn lè lọ sórí Instagram kó rí pé ẹni yẹn kàn kọ síbẹ̀ ní orí bio rẹ̀ pé o wife of lágbájá lélẹ̀, but kò ń ṣe pé wọ́n dìídì introduce, yes, pé mo ti fẹ́ ẹni yìí o, orúkọ báyìí ni o, tí gbogbo ẹ̀ wá fi ń di rẹ́kẹrẹ́kẹ́. Of course, mo tún sọ ń pa religious acceptance based on interview olórí tí mo wò tó sọ wípé ó dàbí pé òun wà láàárín méjì, àárín méjì, Christianity àti traditional religion. Èkíní ò gbà òun tọwọ́ tẹsẹ̀, èkejì ò gbà òun tọwọ́ tẹsẹ̀. To be honest, that particular, when she said it pé ara challenges òun ni, I was in shock, 'cause èmi ti rí lady yìí ní oríṣiríṣi churches. Ọlọ́bọ̀ Ọlọ́run dáríjì mi, àwọn churches tí mo ti rí náà, àwọn questionable churches ni. I'm sorry. Mo ti rí ní church, kí lorúkọ máàlù yìí tó wà ní, okay, let me not mention name, l'Abuja. Àwọn questionable churches ni ma. So to be honest, I was shocked. So mo wá wò ó pé okay, so tó bá yẹ pé ẹni yìí ó ní calling lóòótọ́, kíní yẹn lè máa affect ẹ̀, kó wò ó pé ah, bóyá it's time fún òun láti lọ. And based on ara àwọn nǹkan tó tún kọ́ ń pé, bí ìgbà tó yẹ pé kò ní peace. Báwo ló ṣe fẹ́ ní peace? Àwọn family yẹn gan, wọn ò fún ẹ ní peace torí pé wọn ò jẹ́ kí respect wà fún ẹ. Ó ti sọ. And now there is the issue of pé bóyá àwọn family ẹ̀, kábíyèsí ní káwọn family ẹ̀ kàn kó kúrò láàfin. Ìwọ wá sọ pé ẹ dandandandan, ẹ tẹ bá ti lé àwọn family mi lọ, èmi náà máa tẹ̀lé yín ni. Ó bá tẹ̀lé wọn lọ, which for somebody like me kò make sense, because mi ò believe pé Bí ìyá àgbàlagbà, bí ìyá Naomi ṣe jẹ́ over 54 years, wọ́n máa wá sọ fún ẹ wípé ọmọ ẹ̀ kan ó kó tọ́ọ̀gì lọ sí site kan, ó ní apologize. Àbí olórí Naomi, bí àwọn èèyàn sọ pé ó kéré, ó kéré, she's 28. Ọkọ ẹ̀ máa sọ fún ẹ wípé kó jáde nílé. Tó bá ti mọ̀ pé ẹ sọ fáwọn ọmọ mi ẹ̀ kan máa lọ, táwọn ọmọ mi ò bá ti lọ, kí wọ́n máa sọ pé èmi náà máa kó tẹ̀lé wọn ní kábíyèsí. It doesn't make any sense to me. But bóyá ó ṣẹlẹ̀ o, bóyá o kò ṣẹlẹ̀ o, we don't know. But àwọn gbọ́ngàn fúnra wọn, àwọn ló gbé ara wọn, wọ́n gbé ẹgbẹ́ ara yín, ẹgbẹ́ ara yín láyé. There is the part where, how can you even do it, knowing fully well wípé mánu yìí ó wá ọmọ títí títí over 10 years, if not more than that, ẹni tó ti fẹ́yàwó bíi méjì tẹ́lẹ̀, tó jẹ́ wọlé lẹ́kẹta, Ọlọ́run jàjà wá ti ara ẹ̀ wá láti bless ẹ̀, ó wá ní òun lọ, ó fẹ́ máa gbé ọmọ ẹ̀ lọ. Now ọmọ yẹn 1 year ni. Tí marriage yìí, tí wọn bá resolve issues yìí, what it means is that ọmọ yẹn á lọ máa gbé ń ta. That is why me personally, mo wá wò pé lady yìí, ó wà very calculative, ó wà very smart. You see the thing about ọmọ yẹn, bí ọmọ tá à ń wá ni, tí wọ́n ti gbàdúrà fún tipẹ́tipẹ́ kó wá. Ọmọ yẹn dẹ̀ jẹ́ 1 year old. Tí ìyá ẹ̀ bá tiẹ̀ kó kúrò ní palace, it's a win-win situation. Whether this lady, Olori Naomi, decides to return to the palace or not, is a win-win situation, because one, I don't see Kábíyèsí as a vindictive person tó máa sọ wípé nígbà tó ò fẹ́ òun mọ́, gbé ọmọ fóun, òun máa wẹ́ni tó máa bá òun tọ́. Because sorry, financially, tó bá yẹ pé nǹkan tí kábíyèsí ṣe nìyẹn, that is the only way tí lady yìí ṣe lè feel ẹ̀ pé, ah, wọ́n máa ti gbọmọ lọ́wọ́ òun. But wọ́n ò gbọmọ lọ́wọ́ ẹ̀. What it means ni pé man yìí máa máa san millions fún child support, because apart from wípé ọmọ yẹn gbọ́dọ̀ máa lọ, tọmọ yẹn, protection gbọ́dọ̀ wà fún ọmọ yẹn, because ẹ mọ̀ pé ọmọ èèyàn ńlá ni. Ọlọ́run máa yẹ kó fọ ọmọ wa dá wa, ọmọ wa kan fi dá wa lóró. So o ti already calculate here, knowing this man's weaknesses. Many people have been saying that ṣé ó ń try láti blackmail man yẹn ni, láti gbé ọ̀rọ̀ yìí, láti gbé jáde sí orí social media, pé kí àwọn èèyàn wá máa kọ́ máa bu ẹnu àtẹ́, kí wọ́n máa búlù, up to the extent that some people are saying that ṣé man yìí deserve láti wà lórí throne yẹn nítorí ọmọ kékeré, kí wọ́n máa bu ẹni àtẹ́ lu ọba wípé ṣó deserve láti wà nínú throne yẹn because ó ní marital issues. But marital issue ẹ̀ has nothing to do with orí ìtẹ́ as far as I'm concerned, because àwọn èèyàn máa àwọn àìmọye. Ṣé nígbà tí àwọn ìyàwó Aláàfin mélòó ló fi wọ́n sílẹ̀, ṣé wọ́n kúrò lórí throne torí ẹ̀ ni? Àbí between last year and this year, kò ṣe ìyàwó bíi mẹ́ta ni? Kí ló wá ṣẹlẹ̀? But just because ẹni yìí decide láti sọ pé ìyàwó eléyìí o ni mo fẹ́ make visible o, wọ́n ní gbogbo àwọn tó kù, wọ́n ní concubine ni wọ́n. Wọ́n choose láti make only one obìnrin visible. As far as I know sha, that is the only woman that is married to, because wọ́n introduce any other person sí wa. Wọ́n ní àwọn tó kù, wọ́n ní wọ́n mú gbálẹ́gbẹ̀ẹ́ ni. So òṣè òun ṣà láti blackmail ẹ̀ ni. Imagine nígbà tí ìyàwó Olúwo of Ìwó lọ nígbà yẹn, ó lọ with nothing, not kò lọ pẹ̀lú nǹkan kan, kò lọ pẹ̀lú anything. Wọ́n tó jáde kúrò nínú palace yẹn, kò mú nǹkan kan jáde níbẹ̀. Ó dẹ̀ bímọ fún Olúwo. Ṣé ẹ mọ̀ wípé lórí Facebook yìí, GIO TV ni wọ́n ti dá owó fún, torí pé kò kí ń ṣe ọmọ kan tí màá yẹn ní nìyẹn. Ó bá gbé ọmọ ẹ lọ, gbọ́ ọmọ ẹ lọ ni. Ìyàwó Aláàfin kan wà tó lọ ńgbà yẹn náà, bóyá olórí Dami àbí Queen Dami ló ń pè rẹ̀. Orí Gistlover ni wọ́n ti dá owó fún, tí wọ́n gbalé fún. Of recent tó sọ pé òun fẹ́ padà lọ sí palace Aláàfin, ẹ mọ̀ pé torí owó ọwọ́ ẹ̀ ti tán ni, torí owó ọwọ́ ẹ̀ ti tán, ìtìjú dẹ̀ bá, kò lè tún wá padà sórí blog pé kí wọ́n wá dá owó fóun. But Ọọ̀ni of Ifẹ̀ ò lè ever ṣerú nǹkan báyẹn wípé bóyá tíyàwó ẹ̀ bá lọ, ó máa abandon ẹ̀ pẹ̀lú ọmọ, because ọmọ tí wọ́n ń wá ni. So why should Naomi do nǹkan tó ṣe yẹn? After all, kò sí anybody tó force ẹ láti fẹ́ ẹni yìí. Ó sọ pẹ̀lú ẹnu ẹ wípé wọ́n approach ẹ, wípé wọ́n reveal ẹ̀ fáwọn wípé ó dáa fún post yẹn.
Ó dẹ̀ sọ fún ẹ kó lọ gbàdúrà ń pa ẹ̀, and you as a prophetess of God, ó ní pé ó lọ gbàdúrà ń pa ẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀. Ọlọ́run dẹ̀ ordain ẹ̀, ó dẹ̀ lọ into that marriage. Ibo lọ́lọ́run ti wá sọ fún wípé mission ẹ̀ ni pé kó fún wọn ní ọmọ kan, ọmọ Tadé ní káwò? I am sure that tó bá yẹ pé kò ì tí ì bímọ, nǹkan tó ṣe yìí kò ní ṣe. That's it. Now, I'm not absolving the king of any blame o, but so far, palace yẹ wọ́n try láti ensure wípé ọ̀rọ̀ yìí wọn ò fẹ́ lójú. Ṣé ẹ̀rí even gan àwọn response tí palace ń give gan, for me, ó wà humiliating to the king. Imagine ọjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, mo kọ́kọ́ mo ka like mo kọ́kọ́ gbọ́ wọ́n ní orí social media ní kábíyèsí ti gbọ́. You want to leave your husband, o ò pè wọ́n jókòó, bó dẹ̀ jẹ́ orí fóònù ni, even though ẹ tẹ̀ ti jà, o ti pack kúrò ní palace like a month before, o ò pè wọ́n jókòó pé nǹkan báyìí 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 ló fẹ́ ṣẹlẹ̀ o, kẹ́ ẹ jọ sọ̀rọ̀ kúnná, o kò pack ẹrù ẹ, o dẹ̀ kúrò ń bẹ̀. Obìnrin ni mí o, so tí mo bá nǹkan tí mò ń sọ, so kò ń ṣe pé bóyá mi ò fi ẹnì yìí sí position ara mi, mo kàn ń imagine ni. So mo wá ń kà ń pa divorce mi on social media. How? That is what a coward would do.